Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Lákọ̀ọ́kọ́ ná, Tinubu àti gbogbo àwọn oníjẹkújẹ jẹgúdújẹrá ilẹ̀ Nàìjíríà, wọn ò lè sọ wípé ọwọ́ wọn mọ́ nípa bí bàbá wa Chief Sunday Adéníyì. Ah, inú ti ń bí mi bọ̀ díẹ̀díẹ̀ o. Ìyẹn gangan ló máa ń jẹ́ kínú bí mi o. Tí n bá ti dárúkọ, n bá ti ń dárúkọ, ẹ máa bá mi kọ Ìgbòho ṣàkí, like, love, kó dẹ̀ bá ojú screen yìí jẹ́. Ó yẹ kẹ́ ti mọ òfin mi o. Tinubu àti àwọn oníjẹkújẹ ní Nàìjíríà yìí, àwọn àti àwọn ọba kan, wọn ò lè ní àwọn ò mọ̀ nípa bí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bí wọ́n ṣe di onísábàbí ní Republic of Benin. Wọn ò lè ná wọn ò mọ̀ ń pa ẹ̀. Tinubu ò lè ná wọn ò mọ̀ ń pa ẹ̀. Ibi tá a máa ti mọ̀ wípé Nàìjíríà ó kéré, ó bì lóò. Tó bá ní nǹkan wẹ́, nǹkan wẹ́. Tó bá ní ìṣà, ìṣà ní nǹkan, ìṣà ní Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ Yorùbá Nation. Ẹ wo bí Tinubu ṣe ní agbára tó. Ibi tá a máa ti mọ̀ pé gbogbo campaign tí Tinubu ń ṣe káàkiri, ó fi mú ó ń dunra ẹ̀ nínú. Ṣe mọ̀, èèyàn dókítà máa ń sọ, dókítà máa ń sọ fún yàn pé kó máa lọ sí party dáadáa, pé kó máa lọ party, pé kẹ́mi ẹ̀ lè gùn, kó máa lọ party, kó máa lọ sí òde tó pè ẹ́ sí, òde tó pè ẹ́ sí, kó máa lọ síbẹ̀, kó máa dance away sorrow. Ẹ̀hẹ́, Tinubu ń dance away sorrow káàkiri ni, torí brother wa ni, ó sì ń bọ̀ nu Yorùbá Nation. Mo fọba tó nẹ̀mí mi búra, Tinubu sì ń bọ̀ nu Yorùbá Nation on one condition o: tí ò bá gbógun ti àwa agitator, tí ò bá gbógun ti àwa agitator, ó sì ń bọ̀ nu Yorùbá Nation. Ṣùgbọ́n tó bá gbógun ti àwa agitator, ẹ̀mí mímọ́ sọ fún mi pé ṣé nǹkan tí mo fi hàn ẹ́, ṣé dandan dẹ̀ ni pé kò sọ lórí show ni? Ṣé dandan ni kò sọ lórí live show ni? Nǹkan tí mo fi hàn ẹ́, ṣé dandan ni kò sọ lórí live show? Ẹ̀mí mímọ́ ní kí n má sọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tinubu àti àwọn oníjẹkújẹ, wọn ò lè ná wọn ò mọ̀ nípa bí bàbá wa ṣe di èrò Republic of Benin. Bẹ́ẹ̀ ni, ẹ wá wo bí wọ́n ṣe rè bí ọ̀wọ́n ní agbára tó. Ibi tí ẹ ti máa mọ̀ pé Yorùbá Nation kò kí ń ṣe ẹgbẹ́ Nàìjíríà one uncountable time. Ẹ wo bí Tinubu ṣe rè bí òun ní agbára tó, bí gbogbo àwọn oníjẹkújẹ, àwọn jẹgúdújẹrá nílùú Nàìjíríà bó ṣe rè bí àwọn ní agbára tó. Gbogbo agbára tí wọ́n níyẹn pátápátá láìṣẹ́ kankan kù, òun ni wọ́n lò lórí bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ní Republic of Benin, pé after 2023 ní kí Benin government kó tó release wọn. Gbogbo agbára tí wọ́n ní, àti tójú òfurufú, àti tinú omi, àti tabẹ́ẹ̀lẹ̀, àti gbogbo agbára tí wọ́n ní pátápátá ni wọ́n lò. Ṣé Yorùbá Nation, ṣé kò ju Nàìjíríà lọ ni? Ẹ jọ̀ọ́, mo wà lórí live show. Mo wà lórí live show.
Okay.
Yeah. Ṣé Yorùbá Nation, ṣé olú ọ̀run tó ń tì wá lẹ́yìn sórí, tó bá jókòó tó wá ń wo sàákùn nǹkan, wàá mọ̀ wípé ọba tó ń ṣeun tó wù ú, òun ló ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ agitation Yorùbá Nation yìí. So tó bá jókòó tó wò, ẹ̀rù kankan ò ní bà ẹ́. Even tó bá rí i pé àwọn kan ń ṣe campaign, àyẹ̀ ò ní já.
Because gbogbo agbára tí Tinubu ní, òun ló lò. Gbogbo agbára tí àwọn oníjẹgúdújẹrá Nàìjíríà tí wọ́n ní, òun ni wọ́n lò lórí bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, pé ó di ẹ̀yìn election kí bàbá tó jáde. Ṣùgbọ́n ọba tó ń jẹ́ èmi ni, ọba tó ń jẹ́ àì àì à, mi ò fẹ́ kí olú ọ̀run jù kẹ́mi má lọ gbé mi o. Ẹ̀rí tí bàbá wa bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n á ní mo fọba tó ní ẹ̀mí mi búra. Tí ìyá wa Abíọ́lá Onítìrí bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, á ní agbára à èmi mo kọ èmi akọ̀ká àká. Ẹ jọ̀ọ́, mo wà lórí live show. Ẹ jọ̀ọ́, mo wà lórí live show. Mo wà lórí live show.
Ah, okay, àwọn méjì nídìí bẹ́ẹ̀ ta.
Mo wà lórí live show. Ẹ WhatsApp mi, ẹ WhatsApp mi.
Okay, no wàhálà, mo mọ̀, okay, ó wà lórí.
Ẹ jersey kò ní fà lọ́ ṣe ń rà yẹn o. Jersey kò ní fà lọ́ ṣe ń rà yẹn o. Jersey supporters club, jersey supporters club lọ́ ṣe ń rà yẹn o. Mo ní bí ìjọba Nàìjíríà, bí wọ́n ṣe ní agbára tó, bí Tinubu ṣe rò bóun nágbára tó, bí gbogbo wọn ṣe rò bóun nágbára tó, pé ó di ẹ̀yìn election, just common sensically ṣe rí. Ẹ̀yin tẹ́ máa ń pè mí, à Tinubu ó ń ṣe kínní ẹ, mo kàn fẹ́ fún everybody ní èsì, mo fẹ́ fún everybody lésì lénìí. Common sensically, ẹ jẹ́ ká jọ wò ó. Ṣé Tinubu kò lo gbogbo agbára tó ní? Ṣé àwọn oníjẹkújẹ jẹgúdújẹrá Nàìjíríà, ṣé wọn ò lo gbogbo agbára tó ní pé after election ní Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàmà tó kúrò níbẹ̀ yẹn? Ṣé wọn ò lo gbogbo agbára tí wọ́n ní? Ẹ ṣé wọn ò lò? So ṣé gbogbo agbára tí wọ́n ní yẹn, ṣé èyí tí wọ́n ṣe ń gbà yẹn, tí Olú ọ̀run fúnra rẹ̀ dẹ̀ sọ wípé èmi ni mo ọjọ́ àtijọ́ tí mo ti ń mọ Sunday, olúwa mi, ẹ má bínú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ, tí ọba tó dá ohun gbogbo ní àtijọ́ tí mo ti ń mọ Sunday, òun ni mo ti mọ Sunday ipe Sunday o, ìwọ ló máa gba ìran Yorùbá kúrò ní ọwọ́ oko ẹrú. Ọjọ́ tí mo ti ń mọ Sunday ni mo ti mọ Sunday pé Sunday, ìwọ ló máa gba ìran Yorùbá kúrò nínú oko ẹrú. Ẹ wá jẹ́ kí n fàṣírí kan hàn yín o. Elédùmarè ò kí ń rán ni níṣẹ́ kó má kún ni. Ṣe rí ẹni tí ó bá ẹni tí ọ̀rọ̀ tí mo sọ ń sìn, ẹni tí ọ̀rọ̀ yẹn bá yé, ẹni tí ọ̀rọ̀ yẹn bá yé, òun ló máa mọ̀ wípé Yorùbá Nation ó ti dúró. Ẹni tí ọ̀rọ̀ tí mo sọ ń sìn bá yé ló máa mọ̀ pé Yorùbá Nation ó ti dúró. Elédùmarè Allah Subhanahu wa Ta'ala kò kí ń rán ni níṣẹ́ kó má kún ni. Mo kí ìyá àǹtí mi fún láyọ̀. Ọba tó dá ohun gbogbo kò ní rán ni níṣẹ́ kó má kún ni láyé, kò kí ń rán ni níṣẹ́ kó má kún ni. Ìdí nìyẹn tẹ́ fi rí i pé bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n bọ́ lọ́wọ́ kìnìún ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, wọ́n bọ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń jáyà, tẹ́ ẹ fi bàbá wa lẹ̀ o. Ẹ fi daddy wa Tinubu, ẹ fi wọ́n lẹ̀. Daddy ń dance away sorrow ní o. Èèyàn lè wà ní age tí daddy wà yẹn, kọ́wọ́ máa gbọ̀n, kọ́wọ́ máa gbọ̀n, kọ́rùn máa gbọ̀n, kó má lè di flag mú, kó dẹ̀ ní adúrú owó yẹn, kó dẹ̀ má máa dunra ẹ̀ nínú. Daddy ń dunra wọn nínú ní o. Yorùbá Nation ti dúró. Gbogbo ẹ̀yin tẹ́tẹ́ máa ń pè mí ká, Yorùbá Nation ó ti dúró. Àwa kú ojú lọ́nà, a kú ojú lọ́nà mega rally. Ah, kábíyèsí rẹ̀ rọ̀bì Ọlọ́run, kábíyèsí rẹ̀ rọ̀bì Ọlọ́run. A kú ojú lọ́nà mega rally, a kú ojú lọ́nà mega rally ó ń bọ̀. Ẹ gbogbo wa náà la ti rí látànà, àti rí sample aṣọ lọ́rùn olúwa mi, àti aṣọ tá a máa lò fún mega rally nìyẹn. Kò sí bá a ṣe lè pọ̀ tó, o ò bá pẹ́ kó tó dé, aṣọ máa kàn ẹ́. O ò bá pẹ́ kó tó dé rally ńjọ́ yẹn, wàá rí aṣọ gbà.
Tó bá pẹ́ kó tó dé rally, wàá tún rí aṣọ gbà. Sami, Sami Japan, Sami ló ń ṣe bẹbẹ. Ẹ bá ẹ wọ ẹ̀yìn aṣọ yẹn dáadáa, ẹ rí "Donated by Sami Japan". Sami ló ń ṣe bẹbẹ. Tó bá pẹ́ kó tó dé rally, wàá tún ráṣọ gbà gan sef. Tó bá pẹ́ kó tó dé rally, ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tí ó gbọ́. Yorùbá Nation kò kí ń ṣẹgbẹ́ Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè mí, ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ kí Tinubu kó máa ṣe campaign. Tinubu sì ń bọ̀. Mega rally títí wa ṣẹ́rí. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nǹkan fún yín. Ìyá wa Abíọ́lá Onítìrí, ìyá sọ̀rọ̀ kan. Mo wá fẹ́ sọ̀rọ̀ yẹn fún gbogbo wa náà tẹ́ máa ń pè mí lénìí. Ìyá ní fear, fear, ìbẹ̀rù, ìbẹ̀rù kò kí ń jẹ́ kí èèyàn ṣe àṣeyọrí. Ìyá wa sọ̀rọ̀ kan. Ìyá ní ọ̀rọ̀ tí ẹ bá ti gbọ́ lẹ́nu bàbá wa Professor Banji Akíntóyè, òun ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ẹ bá ti gbọ́ lẹ́nu Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Olú Ọ̀run bá ní kí ó jáde lẹ́nu títí tọ̀ wọ́n gangan, èmi Mo Dúpẹ́ Abíọ́lá Onítìrí, ọ̀rọ̀ tó Olú Ọ̀run bá ní kó jáde lẹ́nu mi, òun ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ bá ti gbọ́ lẹ́nu àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, òun ní ọ̀rọ̀. Any other thing tẹ́ bá ń rí lórí social media, ẹ̀yin ẹ̀ kàn máa rẹ́rìn-ín tí yín ni. Number one, kí ni nǹkan tí ìlú fi ń jẹ́ ìlú? Méjì, èyí tó ṣe pàtàkì, tó jẹ́ gbòógì, tó jẹ́ gbòógì jù, òun ni owó, currency, currency, currency àbí currency, currency, currency. Ẹ jẹ́ kí n ṣe òfófó fún yín. Wọ́n ti ń ṣe owó Yorùbá Nation. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí owó Yorùbá Nation. Owó tá a máa máa ná, àní ná náírà. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, international passport téèyàn máa ma fi fò káàkiri káàkiri káàkiri. Ebe ẹ ti rí tó ti dà sórí social media pé ẹ máa pick ẹ, ẹ máa pick tẹ́yìn bá fẹ́, èyí tẹ́yìn bá like. A fẹ́ dìbò ni, a máa dìbò. Èyí tẹ́ bá like, ẹ choose ẹ, ẹ pick ẹ, ẹ send ẹ síbi tó bá yẹ kẹ́ send ẹ sí. On the 14 òun ni deadline. Látọ̀n the 14 ẹ àìmí dẹ̀ mú eléyìí, kò sí yẹn mọ́ o. Ẹ tètè choose tẹ́ bá fẹ́. Ìyá mi fún mi láyọ̀ rẹ́rìn. Ìyá wa náà rẹ́rìn, ìyá wa náà rẹ́rìn, ìyá wa náà rẹ́rìn. Ó tọ́ ni nà. Èyí tí ẹ bá fẹ́ nínú àwọn passport yẹn, ẹ lọ, ó ti wà lórí Facebook. Then and again, mo rántí ẹ̀yin tí ẹ máa ń sọ fún mi pé ẹ mọ̀ mọ̀ ìmọ̀gbà tẹ́ ṣe live show kíní kan kíní. Ẹ̀yin ni kí ẹ tan notification sílẹ̀ sẹ́ẹ̀, ẹ tan notification sílẹ̀, ẹ follow page Yorùbá ní Bàbá. Ẹ follow page. Tẹ́ bá ti follow page, ẹ wá tan notification sílẹ̀. Ẹ̀yin lẹ máa tan notification sílẹ̀ lórí fóònù yín, ẹ máa set ẹ tán. So each time tí mo bá ti wá sórí live show, ó máa notify yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ tan notification sílẹ̀, kẹ́ dẹ̀ follow page. Bẹ́ẹ̀ ni, ibi tí mo bọ́rọ̀ dé nìyẹn. Ẹ àníṣe ẹ lọ sórí social media ń sìn, ẹ lọ sínú WhatsApp groups káàkiri, ẹ máa rí international passport wa. Iṣẹ́ tí ń lọ lákọ lórí ẹ̀, iṣẹ́ tí ń lọ gidi, ó ti ń lọ gidi, ó ti ń ah ẹ bá mi ṣe gbòòsà fún ọ̀hún akọni mẹ́ta, ọ̀hún akọni mẹ́ta, bàbá Bánjí Akíntóyè, Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti ìyá wa Modúpẹ́ Abíọ́lá Onítìrí, pẹ̀lú gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa kínní. Ẹ bá mi ṣe gbòòsà fún wọn. International passport, iṣẹ́ tí ń lọ lórí ẹ̀ ní ìsìn. So ẹ má ṣe rí èyí tí daddy wa, daddy ló jẹ́ fún mi o, àfi tá a bá fẹ́ ṣàbòsí o. Tinubu, daddy ni Tinubu jẹ́ fún mi o, àfi tá a bá fẹ́ ṣàbòsí o. Èyí tí daddy wa ń ṣe káàkiri yẹn, tí wọ́n ń dànù, tí wọ́n lè dá di flag mú, tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún bá wọn di flag mú ni. Ẹ tí ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ṣé Tinubu tó tí mo bá dẹ̀ sọ eléyìí sí, ṣé kò ní dàbí pé èèyàn ń bú àgbàlagbà?
Nígbà tí wọ́n ń ka ìbò Tinubu, èmi àti yín lájọ wà wí ẹ o. Nígbà tí wọ́n ṣe primary election tí wọ́n wá ń kà á láti 70, láti 70 kí ló ti jump sí 100. Mo fẹ́ wò bóyá èyí náà wò. Láti 70 something ló ti jump sí 100. Jẹ́ ń wò bóyá èyí náà wò, bóyá èmi nìkan mo wò. Jẹ́ ń wò bóyá ẹlòmíì náà wò. Láti 70 kí ni wọ́n ti jump sí 100? Láti primary ló ti ń rig election. Ṣé ìlú ta kò sí? Ṣé ìlú ta tún fẹ́? Láti primary election ló ti ń rig, láti primary election ló ti ń rig. Láti 70 kí ló ti jump sí 100? Mo fẹ́ wò bóyá iná wà wí ẹ̀. Láti 79, mi tí gbàgbọ́, àfi tí gbogbo èèyàn bá kọ, èèyàn kan ló sì kọ. Láti 70 kí ni 75, láti 70, 79, 100, 70. 70, 79, 79.
Gbogbo èèyàn ọmọ Yorùbá o. Wọ́n ní ẹ̀jẹ̀ ìsáré, ẹ̀jẹ̀ ìsáré ọmọ bọ̀. Sẹ́yìn kọ́ mi níṣẹ́ òjà.
75. Ọmọ Ìkòròdú ọ̀gá o.
Ọmọ mọ́lẹ̀ àfẹlẹ̀ jà o. Ìkòròdú borí wọn máa wọ èèyàn jẹ̀fà.
Ló ṣẹ̀wọ̀n ní kóríkì kóríkì.
Ọmọ malẹ̀ àfẹlẹ̀ jà.
From 79 to 100. From 79 to 100. 79, 100, 79. Láti fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ.
Ọmọ malẹ̀ àfẹlẹ̀ jà.
Ẹ̀rí Sátidé tó bá máa da àti Sunday láti máa mọ̀. Láti 79, nígbà tó ń ka vote Tinubu, 79, 100. Ah! Ah! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ṣé ọ́ fi ẹ̀yìn kan ṣépè pé kẹ́ kú sínú oko ẹrú ni? Ṣé wọ́n fi ẹ̀yìn kan ṣépè pé kẹ́ kú sóko ẹrú ni? Ọmọ tí ò bá ní wúlò lágbàlagbà, láti kékeré lẹ ti máa mọ̀. Láti 79, láti nínú primary election ni wọ́n ti ń rig. Láti 79, 100. Ẹ wá dúró nǹkan tí wọ́n bù, ẹ wá dúró nǹkan tí wọ́n bù. 79, 100. Ah!
Make dem no dey hate you. You no get their time.
Má ro jìnnà, Saheed. Má ro lọ fà, má ro lọ fà, má ro lọ fà. Má bọ̀ nílé, padà sílé, padà sórí ètò tó ń ṣe. Má ro fà. Tó bá ti lọ rò fà láti 79, 100, 79, 100. Ṣé ìyẹn, ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ́yìn expect pé kò ohun rere kan ò lè tinú ìjọba yẹn wá láyé? Ohun rere kan ò lè, ohun tí wọ́n fi èrú pilẹ̀, ohun rere kan ò lè tirú ìjọba bẹ́ẹ̀ wá láyé láyé láyé. 79 jump to 100. Bẹ́ẹ̀ ni, láti 79, 100 ní primary election Tinubu. Ẹ lọ wo fídíò yẹn nà. Àwọn eléyìí ń ṣe pé ṣáì òkè. Tó bá jẹ́ pé mi ni mo kàn sọ, ẹ kàn máa ẹ ṣe rí. Tó bá jẹ́ pé mi ni mo kàn òkè. Wọ́n tún ní from 120 to 160. Ẹ̀hẹ́n, àwọn èèyàn ń ṣàkíyèsí nǹkan o. Bọ̀dá mi a ní fowó ṣe Moses Òkìkíọlá, wọ́n tún ní láti from 120 to 160, láti 120 wọ́n tún. Ah, àwọn èèyàn tó ń ṣàkíyèsí nǹkan wà o. Òun ni bọ̀dá mi tún sọ ẹ̀ á ní fowó ṣe. Wọ́n ní then from 120 to 160. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Allahu akbar, Allahu akbar. Ilé ti tó lọ, ilé ti tó lọ, ilé ti tó lọ. Ẹ jẹ́ ká máa gbáradì fún mega rally tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, Mi ò gbọ́ ò sí ńbẹ̀ o. Mi ò gbọ́ kò sí nínú mega rally tó ń bọ̀ yìí o. Kódà tó bá jẹ́ pé ó kù ọ̀la ni wọ́n tó announce, ẹ máa gbọ́ dáadáa. That's why tí mo fi ní ẹ tan notification yín sílẹ̀, ẹ follow page Yorùbá ni Bàbá, ẹ tan notification sílẹ̀. Kò bá jẹ́ ó kù ọ̀la ni wọ́n tó announce, ó kù ọ̀la yẹn náà máa ṣe show, máa dẹ̀ sọ pé ọ̀la ni mega rally o. Ẹ jẹ́ kí gbogbo wa ká gbáradì. Ẹ kò sáṣọ tèmi fẹ́ wọ̀, mi ò náṣọ Yorùbá Nation. Ah, àní ẹni tó bá pẹ́ dé, ẹni tó pẹ́ kó tó dé gan sef, Sami Japan ní ẹni tó pẹ́ kó tó dé ó máa gba aṣọ. Aṣọ yẹn donated by Sami Japan, donated by Sami Japan. Mi ò ráṣọ wọ̀ ní mega rally, kò sí ń bẹ̀. Donated by Sami Japan. Tuali bàbá o, ilé ti tó lọ.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.